A bá lọ study, tá a ṣe research, tá a wá wá sórí social media pé, ah, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí liberate ara wa. Àwọn kan náà ti ṣe bẹ́ẹ̀ fáwọn ìran wọn lẹ́ni, ó dẹ̀ ó dọ̀fẹ́ fún wọn. So tó bá wá sórí péjì mi, tó wá ń bú mi bẹ́ẹ̀ ni pé mo wá tọrọ owó lọ́wọ́ ẹ̀ àbí kìíní, màá block ẹ̀. Mi wá sórí social media wá ṣeré. So ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ọmọlúwàbí tẹ̀ ń wò mí. Tájù tí Ọláríwájú Ibrahim, ẹ káàárọ̀. Mo béèrè béèrè yẹn, mo dẹ̀ fẹ́ káwọn èèyàn bá mi dáhùn. Ẹ jọ̀ọ́, Ọlọ́run, Ọlọ́run, mo béèrè lọ́wọ́ àáfàá kan, sọ fún mi pé ó ní ìtumọ̀ Ọlọ́run ni pé ẹni tó ń hun nǹkan, ẹni tó ń hun nǹkan. So nítorí pé ọ̀run nígbà ọdún ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà bí èmi sí Kẹ́ni Táíwò, ẹ káàbọ̀. So Ọlọ́run ni èmi mọ̀ láti kékeré, mi ò gbọ́ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Gbà tó ṣàyà àtúwà gbogbo aṣọ pé gbogbo ẹ̀ náà àjọ ń pè pọ̀ ní Ọlálẹ́kan ìfẹ́ Olúwa ẹ̀ bá ṣe rò. So gbà tí àáfàá yìí wá ṣàlàyé fún mi pé ìtumọ̀ Ọlọ́run ni ẹni tó ń hun nǹkan, mo dẹ̀ lọ find out káàkiri káàkiri. Okay, kí ni ìtumọ̀ ọ̀hun ní èdè wa? Kí ni ìtumọ̀ ọ̀run? Lórí mi ò gbọ́nù tán pé Olódùmarè máa ń hun nǹkan kan. So bóyá èdè àwọn Ìlọrin dẹ̀ ní o, ṣe mọ̀ pé èdè máa ń wọnú èdè, òun ni mo ṣe gbébèrè síta. Torí ìgbà tí a máa ta tí àwọn bàbá wa tán kí Ifá fún wa, ṣe mọ̀ pé inú Ifá ni èdè, gbogbo èdè tá à ń sọ léde, ṣe mọ̀ pé inú Ifá ni èdè wa ti jáde. Ok, wọ́n ní ọ̀run nínú Ifá, ọ̀run túmọ̀ sí ìbẹ̀rẹ̀, kì í ṣe òfurufú tá à ń wòye. Òfurufú yàtọ̀ sọ̀run, pé ìgbà tí Christianity àti Islam dé, àwọn ló redefine ọ̀run fún wa. Tó bá ń kí Olódùmarè, tó bá ní ọba tẹ́nilẹ́gẹ́lẹ́gẹ́ forí sa àgbèjì omi, ọba àjà ní ìwà ọ̀run, ìwà ọ̀run, that is pé ọ̀run yẹn o, wọ́n ló túmọ̀ sí ìbẹ̀rẹ̀, ibi tí Olódùmarè ti bẹ̀rẹ̀. Wọ́n lóun náà máa ń pè ní ọ̀run. Ọ̀run, ta ló mọ location ibi tó Olódùmarè ń gbé? Ta ló mọ ibi tó Olódùmarè ń gbé? Tó Olódùmarè ń gbé, àfàwọn irúnmọlẹ̀ nìkan ni wọ́n sọ pé wọ́n lọ lé Olódùmarè, ṣáwa débẹ̀ rí ni. So kí là ń sọ ni pé, so wọ́n ní ibi tó Olódùmarè wà gan, wọ́n ní ó tún kọjá ilé olókun, pé so kì í ṣòfurufú tá à ń wò yìí. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé tó bá dẹ̀ jẹ́ pé ìṣẹ̀ṣe wa ló gbé nínú orúkọ yẹn ti jáde, tí àwọn òyìnbó tó bá wá redefine Olódùmarè fún wa, ṣé mọ̀ pé kó má di pé bóyá a kàn ń tanra wa jẹ. Mo kàn fi sọ̀rọ̀ ní, èmi ò sọ pé Ọlọ́run ò correct o. Èmi gan báyìí, Ọlọ́run, Ọlọ́run bá ṣe máa ń sọ náà nìyẹn. But kí ni ìyàtọ̀ nú ọ̀hun àti ọ̀run? Ó yẹ ká mọ ìyàtọ̀. Ṣé mọ̀ pé ń sìn Olódùmarè olórúkọ ẹgbàágbèje, Elédùwà, orúkọ tí wọ́n ń pe Olódùmarè pọ̀, that's 114,000 names ní àwọn orúnmọlẹ̀ fún ẹlẹ́dàá. So kí ni mò ń gbìyànjú láti sọ ní pé mo para orúkọ Olódùmarè náà ní ẹlẹ́dàá, àti the creator of life. Òun ló dá wa, òun ló dá, òun ló ní ẹ̀dá, òun nìkan ló lè fún wa ní ìyè. Ṣe mọ̀ pé ara orúkọ Olódùmarè náà ní ìyè? Ṣe mọ̀ Olódùmarè gangan gan ló ń jẹ́ ìyè? That name wọn kì í pè é because ó wà sacred. So ṣe mọ̀ pé orúkọ yẹn wà sacred, wọn kì í máa ń pe orúkọ yẹn bẹ́ẹ̀ yẹn. So ẹ dẹ̀ mọ̀ pé nínú àwọn orúkọ yẹn bẹ́ẹ̀, orúkọ yẹn dẹ̀ máa ń ní ìtumọ̀, ó máa ń ní meaning, ó máa ń ní meaning, ó máa ń ní meaning. So Adéyẹmí Ọláyíwọlá, ẹ̀ka àárọ̀, ẹ̀kọ́jọ́ mẹ́ta. So kí là ń gbìyànjú láti sọ ni pé gbogbo orúkọ tí Olódùmarè ń jẹ́ ló ní ìtumọ̀ kọ̀ọ̀kan nínú Ifá. Gbogbo orúkọ ẹgbàágbèje yẹn, ó ní ìtumọ̀ ẹyọ kọ̀ọ̀kan, ó ní nǹkan kan, ó ní ìtumọ̀ ẹyọ kọ̀ọ̀kan, ó ní ìtumọ̀. So ìyàtọ̀ tó wà láàrin ọ̀hun àti ọ̀run, tá a bá pe méjèèjì sí, a rí pé kò jọra wọn. A lè máa pe ọ̀hun náà ní ọ̀run, àfi tó bá jẹ́ pé àwọn bàbá wa kan o, wọn ò mọ rí ń pè o, tí wọ́n wá ń pe, wọ́n fi rí pé tó ń pe rí bíi pé orí ọ̀hún, but kò jọra náà lójú tèmi ni. So Abímbọ́lá Adébánjọ, Roger Johnson Azeez, ẹ káàbọ̀. So ẹ jọ̀wọ́, ẹ bá wa, ẹ jẹ́ ká ó kàn ó bother mi because ẹ mọ̀ pé once now ta sọ pé ají a dẹ̀ fẹ́ ṣàtúnṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe táwọn bàbá wa yẹn, àwọn bàbá yẹn fọ́nbù gan o, àwọn náà fìyà jẹ wá o. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Àwọn bàbá 200 years ago yẹn, ẹ mọ̀ káwọn náà kó wá sínú gbogbo ìyà tó ń jẹ wá lè níṣà. Àwọn ló tà wá náà, àwọn ló tà wá. Tó bá tà wá, ìgbà tó yìnbó dé tán náà fẹ́ sọ wọ́n di Nàìjíríà, ǹjẹ́ kò yẹ kó sọ pé a lè fa ọmọ ìyá tiwa tó wà ní òde ìbíní sílẹ̀ o, ẹ jẹ́ káwa jọ dúró ká máa ṣe orílẹ̀-èdè kan o? Ǹjẹ́ kò yẹ káwọn bàbá yẹn, ǹjẹ́ kò yẹ kó sọ pé báwo ni àwọn kan ṣe máa di French, káwa di kinní? Àyànfẹ́ Elédùmarè, káàbọ̀. Pé àwọn ò lọ, pé kán kúkú jẹ́ káwọn dá dúró. Àbíjọ ṣé àwa nìkan ṣoṣo títí dé gbogbo bí tá a fẹ́ dé yẹn, ṣé kò tó wa láti dá dúró? Òkè wọ́n lọ di Nàìjíríà. Ẹ wo ìyà tó wá ń jẹ wá ń sìn. Nàìjíríà tí wọ́n dà, àwọn ò rọ́wọ́ mú bẹ̀. Nàìjíríà tí wọ́n dà, gbogbo nǹkan ìní wa pátápátá, àwọn orí olórí òun ni wọ́n fi bọ́. Owó kòkó wa, òun náà fi kọ́kọ́ kọ́ yunifásitì mẹ́fà tí wọ́n kọ́kọ́ kọ́ sí Nàìjíríà. Owó kòkó wa, Tó ń rí lọ́dọ̀ wa, owó wa ni wọ́n fi ṣe free education. A mọ̀ pé South West, ṣùgbọ́n àwọn many people ló wá sọ́dọ̀ wa tó wá benefit. Ṣé mo kọ́ tí mo gbìyànjú láti sọ ni pé ọ̀dọ̀ wa ni wọ́n ti generate owó tó pọ̀ jù Nàìjíríà lẹ́nìí. Gbogbo owó tó ń rí ní six states South West, nígbà owó tó ń rí ní gbogbo Nàìjíríà lẹ́nìí kò tó one third owó tó ń rí ní South West. Ẹ dẹ̀ wò bí South West ṣe rí, ẹ wò bí South West ṣe rí yàmàyàmà, ẹ wo bí ìlú wa ṣe dàbí oko. Kódà àwọn tó pera wọn politician, they are shameless people, because tó bá kọ́ ilé wọn, ẹ rí compound ilé wọn á fine gan, wọn á dọ̀dà sí. Ẹ jẹ́ kí wọ́n máa jáde, ẹ rí gbogbo ọ̀nà tó máa gbà náà ráúráú bá, àbí kì í ṣe ráúráú ní ọ̀nà tí wọ́n ń gbà. Tó bá máa délé, gbogbo mọ́tò wọn á ti dọ̀tí. Ṣe understand nǹkan tí mo try láti sọ? Even àwọn GO, gbogbo wọn tí wọ́n láwọn ní private jet, tẹ bá lọ sí camp wọn, ẹ rí wọ́n ṣe tá gbogbo inú camp wọn. Ṣùgbọ́n tí wọ́n bá ń lọlé, báwo ni kí ni wọ́n ṣe rí? Ọlárẹ̀wájú, ẹ káàbọ̀. Tí ìwà ìkútì nkí ṣìkúlì, mo lè kí gbogbo yín láàárọ̀ yìí. Jọlá rò orí tó kẹ àdìjà tẹ ṣe, ẹ káàbọ̀. So ẹ rí i pé gbogbo ọ̀nà ilé wọn á rí ráúráú. Àwọn pásítọ̀ wọ̀nyẹn náà, tàwọn bàbá G.O yẹn náà, tó yẹ pé wọn ò fẹ́ ká bọ́ lóko ẹrú, torí wọ́n ti gbà pé tí a bá ti gbòmìnira o, wípé bóyá àwọn èèyàn, bóyá wọn máa gbógun ti ṣọ́ọ̀ṣì. Kò sí èèyàn kan tó máa gbógun ti ṣọ́ọ̀ṣì kan tí ò tí ì yé wọn nìyẹn. Tí awakening bá ṣẹlẹ̀, olúkálukú ló máa mọ àyè ara ẹ̀. Ó dà, mo ń bó òyìnbó kan sọ̀rọ̀. Òyìnbó yẹn ni pé ní UK, kò sí èèyàn kan tó gbógun ti ṣọ́ọ̀ṣì. Ó nígbà tó yá làwọn èèyàn ò lọ mọ́. Ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì United Kingdom, ó ní wọ́n wá, ó ní ní 80s, ó náà wá yọ ọwọ́ ṣọ́ọ̀ṣì kúrò ní àwọn church, wọ́n yọ influence church kúrò ní gọ́ọ̀mẹ̀ntì wọn, pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní àwọn church ló ń influence government. Ó ní government dẹ̀ corrupt, ipe so nígbà yẹn government corrupt gan. Ó ní so gbà tó wá yá tán, wá yọ influence church kúrò ní kinní wọn. Ó ní bó ṣe di pé gbogbo èèyàn lọ sí ṣọ́ọ̀ṣì mọ́ nìyẹn. Kí ni mo gbìyànjú láti sọ ni pé so kò sí èèyàn kan tó fẹ́ gba Yorùbá nation sí ọmọlúwàbí nation, nation àwa olóríire, àwa ọmọ aládé. Àti ẹ̀ lè sọ orílẹ̀-èdè wa gan ní orílẹ̀-èdè ọmọ aládé. Àwa fi adé arè, hey, àbí ká fadé ṣẹ́ṣẹ́ fún, ká wá fi ṣe lógo wa. Ṣe mọ orúkọ bẹ́ẹ̀ yẹn? Orílẹ̀-èdè ìran àwọn ọmọ aládé, orílẹ̀-èdè ìran àwọn ọmọ aládé, ìwà ọmọlúwàbí. So yẹ ìtọ́rẹ́ mi ò láìka orúkọ Yorùbá yẹn, orúkọ yẹn kì í ṣe orúkọ wa o. Ṣe mọ̀ pé ìgbà tá a bá gba orílẹ̀-èdè wa, bọ́ńdù Túndé Láyọ̀, ẹ káàbọ̀. Bàbá mi ò jẹ́ pé kábíyèsí, ẹ káàbọ̀. Olóòjé so Ọ̀làǹrẹ̀wájú, ẹ káàbọ̀. Tá a bá gba orílẹ̀-èdè àwa ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún, àwa ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún, ṣe mọ orúkọ bẹ́ẹ̀? So ẹ̀rù ń ba àwọn pásítọ̀ wọ̀nyẹn pé tá a bá gba orílẹ̀-èdè, àwọn ò ní níyì mọ́. Bóyá torí pé wọ́n rò pé ó ké, ṣe mọ̀ pé nísìnyí wọ́n kó gbogbo Ìgbò, gbogbo olúkálukú ló ti ń wá síbẹ̀. So ẹ̀ ṣe mọ̀ ká wá di àwa di orílẹ̀-èdè. Ṣe mọ̀ àwọn tó bá ń bọ̀, wọ́n máa lo visa àbí kán máa check wọn. Kò ní sí bí èèyàn ṣe lè drive láti bí Onitsha tó wá sẹ́kọ̀ọ́, ó drive láti Kaduna ó wá sí ọ̀dọ̀ wa mọ́. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Tán bá fẹ́ ṣe àwọn kìíní tó máa ń ṣe gbogbo àwọn monthly program tó èrò ń pọ̀ rẹpẹtẹ, àwọn campground wọn yẹn. So torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ń rò tí wọ́n ṣe rí pé fún selfish interest títí wọn, òun ni wọ́n ṣe support agitation wa bẹ́yẹn. Then àwọn politicians wa, wọ́n believe pé, ṣe wọ́n pé sí àwọn kan ti di godfather, wọ́n ti bàbá ìsàlẹ̀. So wọ́n gbà pé tí wọ́n bá salon wáyé dẹ̀ ṣe, wọ́n gbà pé tí àwọn bá support wa, tí wọ́n bá support wa, pé àwọn máa wà irrelevant. Ṣe mọ̀ pé kò ní sí nǹkan tó jẹ́ PDP, kò ní sí nǹkan tó jẹ́ APC mọ́. A ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ tuntun ni. Bóyá a máa change system wa tó jẹ́ pé parliamentary system ni. Yes, parliamentary system la máa ṣe, tó jẹ́ pé àwọn ọba wa máa wà relevant, àwọn kábíyèsí wa, àwọn ló máa wá wà relevant nígbà yẹn. Ẹ mọ̀ pé torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó tún fà táwọn kábíyèsí yẹn fi corrupt ni pé kò ságbára lọ́wọ́ wọn. Ṣe mọ̀ pé tó bá forí tẹ̀lẹ̀ ọba, tó yẹ pé ọ̀dọ̀ wọn ti rẹ̀ wọ́n sílẹ̀ débi pé abẹ́ àwọn ìlú ni wọ́n ti lọ ń jẹun, tó dẹ̀ jẹ́ pé bọ́lọ́hún ṣe da ìyẹn Olódùmarè, Olódùmarè bó ṣe ní pé kí àwọn baba ńlá wa máa ṣèjọba ni pé ọba ni kó máa darí ìlú, ọba ni kó máa darí ìlú. Ṣe mọ̀ tí àwọn òyìnbó èdè tí wọ́n yí padà, àwọn kòlómẹ́ta tí wọ́n wá yí padà, torí kòlómẹ́ta mo fẹ́ máa pè wọ́n sí. So ìgbà táwọn kòlómẹ́ta dé, kòlómẹ́ta wọ́n wá yí kínní yìí. Nígbà tí wọ́n yí adé ọmọ adé, ẹ̀ káàbọ̀, John Jimoh Hakeem. So ìgbà tí àwọn kòlómẹ́ta tí wọ́n da gbogbo ẹ̀rú mọ́ wa ní ọwọ́, àwọn kòlómẹ́ta, kòlómẹ́ta, ìwọ tó ń ṣe hatred yẹn, ayé ẹ̀ ò ní dáa. Ṣó lọ́wọ́ tó fi ń tẹ hatred yẹn, ọwọ́ yẹn máa kan, ọwọ́ yẹn ò ní fi ṣe nǹkan rí. Tó bá sọ pé ìyà tá à ń jẹ òun ló wù ẹ́, ìyà ló máa jẹ gbogbo àwọn ẹbí ẹ tìrantìran. Ṣé orí àwọn ìran ẹ, Wọ́n á jẹ kúlù ìyà. Àwa nígbà tá a bá máa gba òmìnira, o ò ní bọ́m̀bẹ̀. Bẹ́ẹ̀ ni.